Fẹ́ ṣe ìsọ àrọ́mù di àlálì o, ìsọ àlálì di àrọ́mù o, ilá tí a lè bá fẹ́ ṣe kò sí problem fún illa an yutalliqa ibnati, àfikọ́ bá ń kọ́ máa mi bracket. Jẹ́mọ́ ẹ̀jẹ́ àmúlọ ibi wà láti déré. Obìnrin kọ̀tà sí igi mú ẹlẹ́dẹ̀ tí ọba tí máa rí. Kọ̀tà sí kí ni o? Igi mú ẹlẹ́dẹ̀. Igi mú ẹlẹ́dẹ̀ sí nìyí tí bá ń rú nǹkẹ́ káàkiri. Kọ̀sẹ̀ntọ́lọ́gbà mara tó Annabi sallallahu alaihi wasallam nínú wa. Ọ̀rọ̀ sí wá lè wá rí báyìí ká mọ̀ sọ́wọ́. Ànábì wa sallallahu alaihi wasallam ojú ẹ̀rí tí èsì kéèké. Ọlọ́run fún ní ọmọbìnrin mẹ́rin láyé, òbí márùn. Gbogbo ọmọbìnrin tó wọ́n fún Ànábì o mẹ́rin ni. Ìkhtiláfù pẹ̀lú àwọn àfáà bí ẹ́ ṣe tó ọjọ́ orí wọn. Ṣùgbọ́n nǹkan fẹsẹ̀ múlẹ́jù kama aqarra bi dhalika al-allama Ibn Abdul Barri Hafiz al-Maghribi bi qawlihi walladhi taskunu an-nafsu ilayhi fi tartibihinna anna Zainaba hiya al-ula. Bá fà wá sí gbọ́rọ̀ wà ní afọ́mọ̀ al-Barri wọ́n ní bí ìyàpẹ̀nú ṣe pọ̀tọ́rọ̀ àwọn àfá eré olànà bí kọ́kọ́ eré lọ́jágbà náà mọ̀bìnrin ànábì èyí tẹ́mi balẹ̀ sí jù tọ́rọ àwọn mọ̀ sí pẹ̀lú rí ẹ̀ oní àní wípé àkọ́bí ó ń sí Ọlọ́run lóbìnrin òní Zainab. Àbọ̀ ẹni kejì òní Ruqayya, ẹni kẹta òní Ummu Kulthum, ẹni kẹrin òní àní Fatimatu Zahra radiyallahu ta'ala anhunna wa ardahunna. Ta ni ọkọ ẹ̀gbọ́n pátápátá Zainab? Ó là ń pè ní Abul As. Abul As bin Rabi athna alayhi Rasulullahi sallallahu alaihi wasallam fi hadith al-Miswar. Ànábì sallallahu alaihi wasallam ó ròyìn rẹ̀ fún ara rẹ̀ nígbàtọ̀rọ̀ ìtúsẹ̀lẹ̀ náà, ó tún sọ́rọ̀ ní mímbàrí náà pé àbẹ́ àrí tí a lè fẹ́ dánwò ni. Wa dhakara sihran la, Ànábì wá dákọ àna rẹ̀ kan, àna náà ni Abul As, dhakara Abul As ibn ar-Rabi fa athna alayhi, Ànábì wá yìn pọ̀, Ànábì ní àna nínú àna, fa haddathani fa sadaqani, ọba mi sọ̀rọ̀ òdodo mọ́ bá ń gbogbo ọ̀rọ̀ tó sọ, wa wa'adani fa wafani, ó ṣàdéhùn fún mi, ó sì pé gbogbo àwọn àdéhùn tó sì fún mi. Àmọ́bí àdéhùn lára àwọn tó sì Ànábì tó ní agbára, Ruqayya olẹ́ntẹ́tẹ̀lẹ̀ Zainab, ta ni ó fẹ́? Ẹni tí Ànábì fi fún òun ni Utuba ọmọ Abu Lahabi. Umm Kulthum ta ni Ànábì fi fún? Utayba ọmọ Abu Lahabi. Ali Ànábì fi Fatima fún. Ṣùgbọ́n Abul Asi ìgbà tí fífẹ́ yìí ń ṣẹlẹ̀, áyà kèfèrí ò lè fẹ́ mùsùlùmí kìí ṣẹlẹ̀. Abul Asi sí gbàsílámù gbána wọ́n mẹ́lẹ́dẹ̀ ara wọn. Ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì òun ni Abul As ló kó ọwọ́ Ìsìlámù. Àkọ́kọ́ wọ́n kó mógun ní Bádírì. Ẹ máa wo tí ń pè ní ẹ̀sìn o táwà ń ṣe bọ́lọ̀bọ̀lọ́. Èèyàn jẹ́ kèfèrí, ọwá fẹ́ràn tó gbé lọ, ọwá gbọ́kọ́ ọgbádà ń lọ gbógun ti bàbá ìyàwó rẹ̀. Ìntọ́jẹ́ náà wọ́n wá kó máa tí a kó lẹ́rú. Ẹ máa wàdánwò. Ìyàwó rẹ̀ ìbẹ̀lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ gbà náà lọ, torí àyà kèfèrí ò lè fẹ́ mùsùlùmí, òṣèré kèfèrí kètí ìṣẹ̀lẹ̀. Obìnrin náà ló tún wá gba ọkọ rẹ̀ lẹ̀ ọ̀pàdọ̀dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó kó sọ́wọ́ àwọn rìyún, àwọn àìnù tí ń sọmọ́dínà. Ṣùgbọ́n ìsàsẹ́lẹ̀mù wọ́n sọ fún lẹ́ẹ̀kejì pé Ìsìláàmù ti pín ìwọ àti ìyàwó rẹ̀ níjọ fẹ́ra yín máa Mo ń ṣe májẹ̀mú fún ọ̀tọ́ ọba dé Mẹ́dínà, mọ́tọ̀ ọba dé Mẹ́kà, jahaza ọmọ mi fún mi, bá ń wá sórí nǹkan àgùn wà tí ó fi ṣe ájá mú tí ó fi èdè Madina. Ó lóun ṣe bẹ́ẹ̀, àbí ìsìnkílẹ̀ ó ṣe bẹ́ẹ̀ tó tọ́. Àtàwọn ọ̀rọ̀ mí ìtọ́sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ló pí àdéhùn fún arínú àwọn mímọ̀ wọ́n ní ara àdéhùn tó ṣe fánàbí ni pé òun ò ní fẹ́ ma lé ọmọ Ànábì. Àwọn mímọ̀ ìgbìyànjú ní ẹ fi sọ bẹ́ẹ̀. Kò sí àdíìsì kan tó wá lọ́dọ̀ sàásálàm wípé ẹnìkan fẹ́ fọ́mọ rẹ̀, Ànábì wa ní má fẹ́ ọmọ lé, ó lè fẹ́ obìnrin lé wa, Ànábì ó sọ bẹ́ẹ̀. Bádìsì kan wá bẹ́ẹ̀. Ìgbìyànjú àwọn mímọ̀ ni a fi ń wọ̀rọ̀ ibẹ̀ àmbọ̀. Útúbà tó fẹ́ Ruqayya nínú ẹgbà wá kan kèètí ìwọlé tọ̀ lam yabin biha. Utayba tó fẹ́ Umm Kulthum oní ètí ìwọlé tọ̀ lọ́dún wo? Lọ́dún kẹrin tánàbí di ànábì. Ọdún kẹrin tánàbí di ànábì, ànábì ọmọ pé 44 gbà náà, ó fi Ruqayya lọ́kọ, ó fi Umm Kulthum náà ó fi lọ́kọ. Ṣùgbọ́n nú àwọn àmì ìgbà níṣẹ́ in tó gbé wáyìí, ìgbà ti dojú dé báyìí á sì ni bí wọ́n ṣe sí fífọ́ ní ọjẹ́. Òun ni bàbá ọkọ àwọn ọmọ ànábì méjèèjì wà tó jẹ́ Abu Lahabi. Abu Lahabi wá pé Útúbà àti Utayba níjọ́ kan wípé ẹ̀yin náà rí bí ṣe lọ Mákà o, ẹ̀rí wà láti mú ọmọ gbédé o, ákìlù lásẹ ọmọ rẹ̀ tí ìdílé yín àbí rọ́ọ̀ sí ọ̀rọ̀ burúkú gbà ní ọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá tí Lárúbáwá sọ bẹ́ẹ̀ fọ́mà rẹ̀ lórí nǹkan kankan tó fẹ́ kó sí tí ọba ti ṣe. Rọ́ọ̀ sí min ra'sikuma haramun in lam tutalliq ibnatay Muhammadin sallallahu alaihi wasallam. Èmi àti àlè jogún ara wa máa ní èé ṣe bàbá yín má, ẹ̀yin sọ ma tèmi náà mà tí mo bẹ́ẹ̀ kú sáájú yín ẹ̀ nínú ogún mi, bẹ́ẹ̀ kú sáájú mi ìní mọ́ ọ̀gá ogún yín. Bàbá wa kí lè adé báyìí rọ́ sí ẹni tí ma ti sọ fún ọ̀fẹ́ sọ tẹ́ ẹ̀bá ti gbà, mo ti kú òun bàbá yín, ẹ̀yin sọ ma mi má. Kí ló dé? In lam tutalliqa ibnatay Muhammadin. Tẹ́yìn méjèèjì ọ̀bá lọ kọ́ ma nàbí lẹ́ni sí kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ sí náà mọ́kọ̀ ilọ́mà ọ̀rọ̀ yìí ni ìyá wọn gbọ́, Umu Jamil Hammalatul Hatab, ó ń bí ìsẹ̀pẹ́ ẹ̀bùn fan nabi tọ́jẹ́ wà bùláàbí, ọba pàmà máa rẹ̀ méjèèjì. Ṣe mẹ́ bàbá yín ṣe nífẹ̀ẹ́ yín tó ọmọdọ̀mọ burúkú o, ṣe mọ̀ pé obìnrin náà ni máa ń bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀. Ẹnìkan bẹ Ọlọ́run ti ṣe dáadáa fún lẹ́nì, ó ti yá di àfáàgbà. Ìwà máa sọ fún mi pé gbogbo ìgbà tí bàbá ń bá sọ pé ọ̀lọ́ kéwèé sílẹ̀ mi ó ní ọmọ wọn wà mọ́ ń bọ́lé wípé ó lè jẹ́ nǹkankan o, àfi kó ṣe tí bàbá rẹ̀ ń fẹ́. Ẹni tí mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ lọ lónìí, màmá rẹ̀ ń bẹ ní múrọ́mọ́ sí sọ̀rọ̀ lọ́wọ́ ìyá ń gbádùn báyìí. Sábà wípé kò fi ọ̀bẹ ẹ̀yìn jọkọ̀ ẹ̀yìn sú. Obìnrin tó bọ́ ọ̀bẹ ẹ̀yìn jọkọ̀ ẹ̀yìn sú, ó ní ó jẹ́ tó jù nú ya. Ẹgbọ́n tó àgbàlagbà wí ni wọ́n ló ń yà, ní ó jẹ́ tọ́pọ̀ ètò jù ló yà ló ní. Ànábì sallallahu alaihi wasallam kọgbọ́n kọmọ sí ọgbọ́n táwọn ilé ìsọ, ó tó bínú tí ẹ̀ ìsà ń bọ́rọ̀ lọ́wọ́ bá lọ. Nígbà tí Ọlọ́run ó sọ fún wípé èèwọ̀ ni, ohun tí àbí ayé ọ̀sọ̀kalẹ̀ pé kèbèrè ìtọ́mùsùn fẹ́ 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 na méjèèjì bá mọ́ra ń tòótọ́, wọ́n bá bá ń sàsàm lé ìtúbà dé, ó ní Ànábì ọwá kọmọ rẹ ní o, ìsáàmà tèmi máa sì jẹ́ ń sọ fún ọ, taraktu dinak, ẹ̀sìn tó gbọ́lọ̀ ní sí láíláí, wala uhibbuk, ilé nífẹ̀ẹ́ rẹ̀ láíláí, bí kó kú tí ń bẹnu bàbá mi sí ọ, ní bẹnu mi náà sí ọ. Mọ́mẹ́ àbí ní Ruqayya tó bá ló ń fẹ́ kọ́ nítorí tọ́lọ́ntà nẹ́bí in tó jù báyìí lọ́sọ́ ọ̀gbọ́n tó mi gẹ́ wí bí wọ́n bá lè gbọ́rùn sí jíkà mi ọ̀tún òṣùpá kí méjèèjì ọwọ́ mi kí wọ́n gbé èyí tá ti gbé kú ọmọ bàbá sẹ́ ní ọ̀hún ní kọ́ kó òṣèṣẹ́ ọlọ́mọ sọ́gbọ́n tó mi gẹ́ sọ ilé padà ó. Ìfẹ́ lè máa payín bí ọtí lé ní mọ́ mara o, ara àdánwò tí ó kàn wà lórí ẹ̀sìn inú ẹ wá wo tí ìṣẹ̀lẹ̀ sọ kálukú wà lé ní àfọ́ wà lórí ìjókòó dájúgbọ́dọ̀ Ọlọ́run ẹ̀rí kò sí léná Gbogbo ẹ̀ ẹ̀pá ti wọnú ara wa. Ẹ wá wo ìyá náà, ìyá tó bí bàbá tó bí bàbá bàbá yìí, Elizabeth ní ẹmọ ń pè ó, Elizabeth. Wọ́n lọ fóòn náà wá nílé Kiriyó ni. A jẹ́ wípé ẹ̀sìn ẹjọ́ náà tẹ́ náà ṣe sùúrù náà kó fà rẹ̀ ní Ìsìlámù lónìí. Ìsìlámù Ọlọ́run ní ká tún àwùjọ sí, ká mọ́jà àwùjọ bàjẹ́. Ṣùgbọ́n ẹ sọ fáwọn tí èsè mùsùlùmí pé ibi tẹ́ tí máa ń sí àgbọ́, ó ń làwọn ẹnu àlà kan Ọlọ́run ló fi ilẹ̀ àgbọ̀dọ̀ kọjẹ́ níta wa. Kí lẹ́nu àlọ́? Ẹ gbọ́dọ̀ fẹ́ obìnrin wa. Ẹni tó rí rẹ̀ ò pé nú wa ilẹ̀ máa ń fẹ́ ọmọbìnrin rẹ̀. Orí rẹ̀ ò pé. Àfá àtọrọ jókòó mẹ́nà àyí tó rí rẹ̀ ò pé nú wa ni. Ṣùgbọ́n ká pé in tí wọ́n ṣe lẹ́wà máa fi yọ̀ wá bí bàbá alágbájá, àwọn eléyìí èé sọlá katakítí mùsùlùmí, orí tí ẹ ò pé ìní tó ṣẹtẹ́ fi yìí fi yìí. Àwọn tẹ́ wá rí tẹ́ bá gbọ́ alágídí sẹ́mọ̀ wọ́n ti máa gbìjà wa o. Torí sẹ́mọ̀ ní ẹ ti sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé bí àwa lè fẹ́ obìnrin yí tọ́lọ ń sọ, ẹ wá dúró àwọn tó kó bá nú àwọn olórí wa lónìí lórí pé wọn lọ bá wọn àfà, àwọn kan ń gbà bí ẹni wípé Ọlọ́run ti sílẹ̀kùn ilé ìfá wọn, wọn ò sọ pé fẹ́ inú àwọn làwọn bá débẹ̀. Wọ́n wà máa pè yẹ̀ ní Mùsùlùmí, ẹn tí wọ́n wọ́n pè ní Mùtàmọ́sílìm. Owó náà mọ́ tó bùrẹ́ ń kàn núlé, ìyàwó ń lọ ṣọ́ọ̀ṣì, gbogbo ẹ̀ náà ń lọ ṣọ́ọ̀ṣì, yóò pé Sharifa, Sharifa, dádì rẹ̀ Yẹ́mi sí dádì ẹ ń pè ọ́, ah, ní ìgbọ́, nígbà mú rẹ̀ tó pè Yẹ́mi sí, ilé tó gbọ́, inú rẹ̀ ọmọ wá bàjẹ́ kò ní lè sọ́ọ̀ta. Sharifa, bá mi bomi ságé o, ah, dádì ẹ sí lẹ́nu tap, ṣe bá lọ́wọ́ lẹ́fẹ́ ṣe, ẹ sí lẹ́nu tap, ní ọ̀bẹ̀rẹ̀ rẹ̀ sọ́báhùn, wọ́n náà mọ́ tó dùn rẹ̀ gan. Dádì àbàbá yí dáná o, but onílọ́jọ́ ọkùnrin o, padà ní ẹ̀ká lọ ẹ̀ lọ, wọ́n náà mọ́ tó dùn rẹ̀ nǹkan. Ìtà tó fi ń kí lòjò ń pa mẹ́lẹ̀ ń tàyó o ní bọ́ ọká. Wọ́n dá ọdọ́ sí un. Mélòó gan Ìsìlámù ti ń bẹ lára rẹ̀ gan? Mélòó gan ni? Káàkó túbọ̀ dáadáa nulé. Àsìkò tó ẹ̀kọ́ máa fi súnmọ́ lọ, kápọ̀ wà lé bá ràn lọ, yọ́ máa wá fi wo fíìmù. Tí wọ́n ti bá ti lọ ṣọ́ọ̀ṣì, kò ní sẹ́ni tí ó máa bá sọ̀rọ̀ nínú ilé. Jàmáà, ẹ ń kọtọ lọ́hun, ó ti parẹ́ lápá ayé kíkú ó tó dé o. Ẹ ń kọtọ lọ́hun, ó ti kọ lẹ́tà sí wàhálà láì tí rí wàhálà gan. Ẹ wá wo àdánwò kí ọmọ kọ́kọ́ ọmọ èèyàn méjì lẹ́ẹ̀kan náà, wọ́n wá pé akọmọ ẹ̀tì ọ́, wọ́n tún wá máa sọ ọ̀rọ̀ kọ̀bákùgbè síyàn. Bọ́ bá jẹ́ wípé ẹnìkan bá ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan nù wa, kóòrò ti ànábì, kọ́ mọ̀ pé ẹ̀san bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún, ṣùgbọ́n àdánwò tí a kò tó ti ẹ o. Ẹ wá máa wèmọ́ Ọlọ́run. Ànábì lẹ́ ń bá fi nǹkan lẹ̀ torí tọ́lọ́run, in tó dájọ́ Ọlọ́run fún. Wa man yattaqillah, áyà ni yaj'al lahu makhraja. Usman bá dé, Usman lọ padà wà fẹ́ Ruqayya. Sẹ́gbẹ́ fúnra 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 mìsíkà fún ṣùgbọ́n wọ́n padà bí Abdullahi nínú ẹgbà wá kan, wọ́n jẹ́ lọ sí Abáṣà, ṣùgbọ́n ọmọ náà padà kú lójú ayé sàlám. Ruqayya náà tó kú nígbà tí Ànábì borí ní Badr. Oúnṣọ́lọ́n tó wá fi Ummu Kulthum fún Usman padà tó jẹ́ tó tẹ̀lé Ruqayya. Ummu Kulthum náà tó kú. Ànábì ní Usman, bọ́ bá jẹ́ pé atúnlọ́mọbìnrin mi tí è tí ìlọ́kọ ni, ẹ̀ pé Fatima ti lọ́kọ ń gbà náà, ìwọ àbá tún fún ọ. Ilà àwọn onímọ̀ tí ma ń sọ, téèyàn jẹmá ẹjá lọ mú lọ. Obìnrin tá bá ti fi lọ́kọ, tí ìyà bá ń jẹ, àbá ń wò pé ìyà ní ń bọ̀ yìí, àbọ̀ wá fọ̀rọ̀ lọ̀ wá, ṣé bàbá rẹ̀ lè gbà lọ́wọ́ ọkọ rẹ̀? Ibi àgbọ̀nà.
Bàbá obìnrin kò lẹ́tọ̀ fún nínú Ìsìláàmù là ń sọ àfi tí àbá ń sẹ́sìn ní o, kọ́ sọ fọ́mọ rẹ̀ pé máa kẹ́rù wọlé ibi à ń bọ̀ nù. Ànábì wá ń sọ pé èmi ò ní kí á lè ọmọ sọ pé òun ní ìfẹ́ o, tó bá ti mọ̀ pé owó bá ń kọ ọmọ mi. Ẹ máa wo ọ̀rọ̀. Ẹwà ìmẹ́yẹ ọmọ àlè tí ń bẹnú ilé ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣẹ̀rìbá ṣe sùúrù fún ìṣẹ́jú márùn sí sẹ́fọ̀mù rẹ̀ lọ, àwọn ẹ̀gbọ́n rẹ̀ kọ̀lá ní ìṣàtàwọn àbúrò rẹ̀, ó ti pé gbogbo wọn, wọ́n sì tún mú míkírà lọ, wọ́n sì kẹrù àǹtí wọn, rọ̀búrò wọn, wọ́n bọ̀ náà nínú nìká ò parí náà yìí mẹ́ lórí ẹ o. Bàbá mi, ogún ọmọ obìnrin tó bí, wọ́n ò bí àwọn ẹ̀rẹ̀gẹ́dá kọ́ sáradá, àǹtí wà gbà, ó tó yẹ, bàbá wọ́n ti pè bàbá yìí, ojú ẹsẹ̀ bàbá pàrọ̀ ọkọ̀ fún ni, nílé wa, àwọn ọkùnrin tí ẹ̀wà máa tó lẹ́fún bàbá ni pé ṣé kò tó sọ́mọ yín tẹ́ tún ẹ̀wò tàbí bàrà wá ló. Àwambọ̀. Ìbéèrè ọwà wá wípé, bóò ni bàbá ò ṣe lè lágbára láti mọ́mẹ̀ kúò lékọ tí àbá ń jọmọ ń kọ́? Àwambọ̀. Ẹni ìyà tó lè máa jẹ obìnrin lékọ, òun lọ́lẹ́tọ́ àti kọ́ fúnra rẹ̀. Tí bàbá bá wọ́n mẹ́ lọ torí àti ń jẹ tọ́mọ ọ̀bá yẹ sọ̀rọ̀, bàbá ọ̀bọ̀rọ̀ sọ kankan. Ọ̀rọ̀ mílẹ̀ máa sọ. Tí ìyà bá wọ́n mẹ́ lọ lékọ, mọ́ ma yá wa kan tí a mú àǹtí wa kú lékọ. Kí ló dé? Wọ́n nígbà tán rí irun orí rẹ̀ tí ẹ̀dàkùn sọ àwa làmá báyàwó dirun sọ́kọ, sáwọ̀ ọkùnrin làmá dirun, làmá báyàwó wá dirun. Bóyá àǹtí wa lọ́yọ́bùn, bóyá kọ́dà yẹ́ ń táìmù, ọwà ni tó fi lè mú tí ma lórí ọkọ̀ ẹ̀fí ìyà jẹ́ ni. Ojú tó sì pin ẹni lẹ́yìn ìgbà náà kékeré kọ́. Wọ́n rán wọ́n rán ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Ojú àkọ́kọ́ ni pé bẹ́ẹ̀ bá bọ́ mọ́ nílé kọ, ẹ̀yin rò pé ìyà ní ń jẹ́, ohun ọ̀rọ̀ síyà, ẹ má bá dá sí o. Bàbá ẹ má dá sí. Màmá sẹ́wà, ẹ̀rọ ẹ̀sìn là ń sọ yìí, ẹ má bá dá sí. Tó bá wá rojọ́ wọn kọ́, ṣùgbọ́n nígbà tí ó rojọ́ yìí, àwọn tí ń rò lẹ́jọ́ ò nítumọ̀, ẹ̀yin gẹ́gẹ́ mọ̀ pé ò nítumọ̀, ẹ má bá dá sí, ọ̀nà mímì ẹ bá sọ̀rọ̀ rẹ̀ lọ. Àwa ń bọ̀. Kí ló dé tá a fi ní ẹ má dá sí? In tó kí wa ló kí ànábì náà. Salawatu rabbi wa salamu alayhi. Wọ́n ní kí ló kí ànábì? Ó ń sí Ọlọ́run. Hadha alladhi ja'a min hadith alladhi akhrajahu Abu Dawud fi sunan bi isnadin sahih min hadith Abi Hurairah radiyallahu anhu. Ó ń sọ̀rọ̀ ni man khabbaba imra'atan ala zawjiha aw abdan ala sayyidihi falaysa minni. Ẹ máa wo takhbib. Kí ni túnmọ̀ takhbib lédè Lárúbáwá? Kéèyàn máa ba nǹkan jẹ́ fún ní nǹkan. Ọkọ yìí, ó yẹ kẹ́ di tọkọ̀ yìí ó kẹ́ fi ra jí ṣe o. Kí wọ́n fi máa bí ó ń tàn tó bá ti rọ́pọ̀ náà kẹ́kẹ́ kẹ́rọ ọ̀nà kọ́ máa lè wọ́n mẹ́ràn pé tàbíbù ní kéèyàn máa bóbe jẹ́ fọ́kọ̀ ẹ̀. Ànàbí ọ̀wà ayọ̀ bàbá ọkọ lẹ̀, ẹ̀kọ̀ yọ àbáyàwó lẹ̀, kọ̀yà àyàwó náà lẹ́m̀bẹ̀, ọ̀wà ayé mi àti olùbánisìkẹ́ iná kọ̀yọ́ alẹ́ gbogbo èèyàn ló kọ́nú ìyàwó àtọkọ ẹ̀fín ẹlẹ̀ pẹ̀lú ilé ayé wọn. Tẹ́ ẹ bá sì wo tàbíbù yìí, ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wá fi ọ̀pọ̀lọpọ̀ nú lérú. Ọmọ yín wá kí í ṣe wá di kílẹ̀ ń jẹ. Ẹwà ìmáyé ìyá ọkọ tọ́lọ wọn gbèdìdé tó jùrí ọ̀pọ̀n níjọ̀gbé alìkìyàmá tí ó rí fóòrò lórí pé ń bá ìyàwó ọmọ rẹ̀ jẹ́ fọ́mọ rẹ̀. Jẹ̀lìlíwà, bẹ́ẹ̀ sí ń gíran náà rẹ̀, mo sì ń sọ pé ọpẹ́ ń bo lẹ̀ rẹ̀ wà bóò ló ṣe fẹ́ ra lẹ́mí ilé. Ojú ìyàwó rẹ̀ gbé náà òun fẹ́ sí wọ́n lálejò, wọ́n èé ṣe bẹ́ẹ̀ náà wọ́n máa mánéjì ní o, wọ́n ṣùgbọ́n yakọ̀ mi kọ́ mọ́ bá mọ̀ pé ọkọ mi sì mánéjì náà ní kéèní wọ́n fẹ́ fi hàn sí àkáwọn ọ̀dáyà kí wọ́n tẹ́yà lọ́rùn. Ìwọ nìkan ní dá odidi aláràn ńlá, wọ́n dágé sí méjì fún ọ láti fi sàpọ̀nlé in tí àwọ ọmọ rẹ̀ dáná sínú. Tàkbíbù náà ni nínú Ìsìlámù. Ẹ̀sọ fúrù yakọ̀ ojú ọ̀pá wọn o, àfi wọn ó túbá o. Àwọn náà ó ní ọmọ obìnrin míì tí wọ́n lé náà kó lè kọ́ o. Man khabbaba imra'atan ala zawjiha, gbogbo ẹni ọba ń ba obìnrin jẹ́ fọ́kọ rẹ̀. Àbú, wallahi, ẹ má bínú, because ṣe rí ẹ̀dà tọ́lọ̀ dá mi láti ilẹ̀.
Èrí nǹkan tó bá kú díẹ̀ káàtò kí lé kọ́lá mọ́mí mi mọ́mí láti gbà kékeré mi ní kí lé bẹ́lẹ̀ àṣírin yìí ọ̀dá o, ẹkọ̀dá ẹlẹ́ àǹsẹ́sẹ̀ rìn ní ọ̀dá o, aláìkọ̀dá ọ̀dá ìsì máa mọ́bìnrin bá rọ. Èmi ò lẹ́sẹ̀ gbọ́bẹ́ ọmọ kí ó kọ̀tọ́pọ̀ ìmá mọ́bìnrin bá rọ o. Tí náà wá wò pé ń sẹ́sẹ̀ ẹlẹ́ àná ẹ̀rìn fún mínú pálọ̀ kí n wò. Ìyàwó ọdún kẹlù àbí kí ni kí n rìn gbó kó yé wọ́n ti nǹkan ti dénú, nǹkan ti dé. Tàkbíbù sẹ́mọ̀ pé ní sí ọwọ́ èmi àti ọ̀yàfọ́nà lẹ́o tàkbíbù wọ́n kí wọ́n pè wọ́n àfẹ́ẹ̀sìn sẹ́kùn sáà ọ̀rọ̀ ilé àwọn bẹ́bí sùn yóò ìwọ́ tí è sọ fún mi ń jọ tó bá pọ̀ lẹ́rìn. Sẹ́kùn sáà ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ ilé àti yóò bẹ́ẹ̀ ni wọ́n ọ̀wẹ̀ dédé mọ́ o, wọ́n ọ̀wẹ̀ dédé mọ́ o. Ìsásùn wá ní à ètò ọmọ gbòdé kan ní ìsìn ìmọ̀ náà àwọn obì olóòrùn la máa ń fẹ́ báyìí. Ẹ bọ́dì ọ̀gbèrè ó ṣe nǹkankan. Bọ́yẹ́ ní igan ní fúnlẹ̀ mọ́yàwó rẹ̀ tó kó gbọ́ sẹ́lẹ̀ lé. Ọ̀kan náà máa yà bó ti ẹ̀jẹ̀ pọ́lọ̀ náà wá dá sẹ̀rí àfún. Ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́, nǹkan lẹ́kọ̀ọ́, nǹkan lẹ́kọ̀ọ́. Àwọn obìnrin náà sì mẹ́bẹ̀ ògùn wọn pọ̀. Ó ní ẹ̀yẹ ọkùnrin mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ yìí. Béèyàn ṣe máa ń bóbìnrin lò tí ó fi jẹ́ wípé yóò sọ àwọn ará ilé rẹ̀ dọ̀tẹ́ táwọn fámìlì rẹ̀ ọ̀dọ̀rọ̀ ọ̀rọ̀ ọkùnrin ní tó símpù ní. So nígbà tó bá fẹ́ mọ̀ tó jù rí òyìnbó wà kọ́kọ́ gbé àpò ráìsì lọlé wọn láàárọ̀, àtàpọ̀ ẹ̀wà fowó lé. Tó bá ti nà rọ̀lẹ́ rẹ̀ tó bá sọkún lọlé wọn, wọ́n ma wá sọ pé àà láìdá ni ó. Báwọn bá ṣe ń wàpò ẹ̀wà nílé àtàpò ráìsì ni wọ́n ma jẹ́mẹ́wàá máa wè mọ́ lọ́hùn. Kò tó oṣù 6, àfáà ń wá bùkátà sí ọ̀kan nú àwọn tó ti sọ̀rọ̀ sí lọ́wọ́n láti fẹ́ wọn. Bàbá ọmọbìnrin sì jò ń tíjú àfáhùn. Lọmọ bá sọ fún bàbá rẹ̀ ní bàbá ní Alhamdulillah, ara ń tàn sọ fọ́lọ́ náà pé gbogbo yín ìkankan yóò ní ìsìnrìn. Oníbà mi ó láàní ìsìnrìn ṣùgbọ́n kan wà tí máa sọ fún yín, mọ́ mọ̀ pé láìkì àfà. Ṣùgbọ́n jọ́ kan wọ́n kàn lẹ́kọ̀ọ́ ní kíláàsì, wọ́n wá sọ báyìí, wọ́n sọ bàbá ní, wọ́n sọ báwọn, wọ́n sọ báwọn, bàbá ń wá bẹ́ mi. Ọba sọ fún mi pé báyìí bàbá ní, ẹ̀yin lẹ́ni èmi èsì wà líhù, ń ọ̀dẹ̀gbẹ́lẹ̀, èmi èsì àmì ọrùn mi fúyẹ́ o, ìdìdùkú dìbẹ́ o, kọ́lọ́ ṣàánú mi o. Wọ́n ní kí ni mo fẹ́ sọ fún ìtẹ́ni àbá ńgbẹ̀ tí yàn ti sọrú ìrànrú wà tí ń bẹ lọ́wọ́ rẹ̀, èmi ò ní tí ń sọ ju wípé ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni kò wá. Nígbà ẹ̀yin lẹ̀ ń jẹun, ẹ wá ń bẹ̀ mí pé sẹ́ ti yó. Àwọn èsì wọn, ọmọ arúgbó ni mí. Ẹ̀yin tẹ́ ń jẹun náà, ẹ pè mí o, ẹ pè mí sóúnjẹ tẹ́ ń jẹun, ẹ wá ń bẹ̀ pé usas, ṣé mo ti yó? Ẹ̀yin lẹ́fẹ́ kínú fọ́lọ̀, ẹ wá ń bẹ̀ pé sẹ́ ìlálùwà làbísì. Kọ́kọ́rọ́ ọ̀dí èmi kí mo bá mú, èmi kí mo ṣe, èmi kí mo ń tì bọ́rọ̀ sí náà. Takbibu, jama, ọ̀rọ̀ yóò wà ọgbẹ̀lẹ̀gẹ́ o. Ẹ má jẹ́ kí wọ́n sọ á di ẹrú information. Takbibu ní kọ́ máa sáré bá nkẹjẹ́ fún ibá ìjọ ní ìtẹ́níròyìn ẹ̀fọ́ bọ́jẹ́ bàbá sọ́mà. Àdébí tó sọ, àbọ́mọ̀ ọ̀dọ̀. Olórí ibú náà mẹ́lẹ́ta ń gbà ní ìsìn kàmẹ́lẹ́ àbí ẹlẹ́ǹwówó àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ àsọmọkọ́ ibi tí a ń gbálẹ̀ padà sọ́bù jọ́kejì wọ́n rówó. Ní bá tuntun àfá kò gbé àfá àmàtí rówó ẹ̀yìn lẹ́rí kàmẹ́lì wọ́n kọ́ gbogbo tó sọ́rọ̀ ìṣẹ́ ìsásọ̀ nǹkan fún bí yẹn ṣe máa sọ̀rọ̀ ẹ̀sẹ̀ wọn náà. Kí ẹ ṣe gbọ́n tí ní káàkiri oṣù lẹ́wọ̀n o, ẹlòmí bẹ̀rẹ̀ wọn ọ̀rọ̀ ẹni òjò lè débò mímọ̀ tó ti ní ìtẹ̀lẹ̀ ojú mi ni a fi ń wò. Anábì ní kèé sára wa, àwọn mímọ̀ ní gbogbo bàtẹ́ bá ti ń sọ àdíjì táwọn èèyàn, ẹ máa sọ fún wa pé man lam yakun minar rasuli wa atba'i fa mimman yakun. Bí wọ́n bá lẹ́yìn òsì pẹ̀lú annabi kò sí pẹ̀lú àwọn sàbẹ́, ẹ bá ń bí pé ta ni ó wà pẹ̀lú. Takbibu, ànábì náà lọ sọ̀kalẹ̀. Náà, ẹ wá wo ọ̀rọ̀ tí ànábì sọ̀kalẹ̀, ìjẹ́ èébú alì bẹ́m̀bẹ̀. Náà, ìdí rẹ̀ bẹ́ẹ̀ pé kọ́rọ̀ mẹ́mẹ́ ojú kanu, ojú kejì ẹwà di amọ̀lọ, bóò ni a ṣe máa jà fọ́ máa wá ń lékọ́. A máa jà fún wọn pẹ̀lú òótọ́, pẹ̀lú ká má ṣàbòsí, torí bọ́kọ ẹ̀ bá bòsí kò lè mú jẹ. Kò lè mú jẹ. Bóbi náà bóyè sí kò lè mú jẹ. Kò lè kí ni o? Kò lè mú jẹ. Ṣé wá ráwọn obìnrin Ọ̀rọ̀ tí wọ́n ọgbà ẹlẹ́gẹ́ in tó ju tí wọ́n mọ̀ rí lára wọn ìrírí. Ànábì sallallahu alaihi wasallam ọwá ní èyíkéyìí obìnrin, àwọn gbọ́rọ̀ ọ̀bọ̀, obìnrin bá wá ń rojọ́ wípé ọkọ òun na òun, a sì ń rí àpá nínà tí nínà ti ń lọ sóko ẹ̀mí, lọ́bá tó déràn lẹ́jọ́ náà, ẹ̀jẹ̀ bò ọlọ́kọ̀ òun lọ́nà kọ́dà àtúrẹ́ tó ṣe fídíò bí wọ́n sì nà ẹ̀pá wọn kan bẹ̀ iṣẹ́ táwọn gbà nù. Jàmáà, bẹ́yàn bá ti ẹ̀fẹ̀ bẹ̀rù Ọlọ́run tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ẹnu ẹ̀ tí ó máa sọ, kó wo ayé tọ́da yóò ń fídíò ìkọ́sọ rẹ̀ dáadáa, kó fi yùn sọ̀rọ̀ ẹ̀bí tí ó lékún níbẹ̀rù Ọlọ́run. Jàmáà, àwọn èèyàn lọ máa plé nǹkan míì, ẹ mọ̀ pé mo fẹ́ lọ tọ́lẹ̀tì, àwọn èèyàn bá wọn rí, wọ́n bá wọn rí kọjú ẹ̀ nísìn. The time tó sọ pé mo fẹ́ lọ tọ́lẹ̀tì, àwọn bọ̀. Tí ìyà bá jẹ obìnrin tó fi jẹ́ wípé ọlẹ́tọ̀ pé àà eléyìí kọ̀sẹ́ lè gbarú eléyìí. Jẹmọ́ ìsẹ́ ẹ̀mọ́ tí ń kó yà jẹ wá, kò sí ìdájọ́ òdodo, kò sí kíni o, kò sí ìdájọ́ òdodo. Ní tòótọ́, Ànábì sallallahu alaihi wasallam kò ná obìnrin kan rí, àkọ̀nà ọkùnrin kan rí fún ìyàwó rẹ̀ pé nǹkan kẹsẹ̀ láàrin ọkùnrin bẹ́ẹ̀ náà ni ó rí, nítorí wípé in tó lè jẹ́ kírú ó ṣẹlẹ̀ ẹnìkankan ò ṣe ẹnu káwọn àyún èèyàn ní ẹ̀. Ní ṣẹ̀ríà court wọ́n lè na ọkọ fún ìyàwó ẹ̀. Ó ṣẹlẹ̀ dáadáa, ó ṣẹlẹ̀ mamlaka, ọkùnrin na ìyàwó rẹ̀ tẹ́jìkà yẹ, ẹ̀jẹ̀ sì bó obìnrin ọwọ́ kúmà, ọwọ́ ajímíjọ́ kẹta. Ńgbọ̀rọ̀ dé ṣẹ̀ríà court, tàzírù dé látọ̀dọ̀ ta ni o, láti ọ̀dọ̀ kọ́bí. Wọ́n fún ọkùnrin yẹn ní ẹ̀wọ̀n ọjọ́ 3, ẹgbà 30. Wọ́n wá ní kọlọ̀ọ̀sẹ̀ ọjọ́ 3 náà, ṣùgbọ́n wọn ní tí ìnẹ̀lẹ́gbà àìgbàtàrà ìyàwó rẹ̀ bá wúyá, torí àwọn ọ ìyàrá obìnrin tàkìrù ní wípé só wù àbí ó wù ọ́, tó bá ló wù òun kó ń fẹ́ wà ń bẹ̀ níbi tí wọ́n ti nà ńgbà rẹ̀ bá yá tó rójú ráyè ìní wọn nà. Tó bá ní kò sí ẹ̀kẹ́ ẹlọ́nà náà, tó má bàa kú sórí wípé ó ní ìwọ̀ Ọlọ́run lọ́rùn ẹ̀nà kó tó di wípé arobìnrin yẹn ọ̀yà. Jàmáà, ta ní ọba ní dájọ́ òdodo? Àtàfáà wa àtọmọ̀ké ẹni tó sì lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ sí wa o, sógiri tí ń bá sí rí. Jàmáà, ló fi fà á ìṣesí wa àti àwọn àwàtà ń wù ó náà ní dítàmí ìbáyé wa ṣe rí. Kéèyàn ọmọ sọ fún ìyàwó rẹ̀ pé wọ́n pa, wọ́n ṣe kí ni ó lóun wọ́n pa, tí wọ́n ń bẹ̀rù káàkiri ọ̀sán ẹ̀rọ ọmọ bá, àárọ̀ ẹ̀rọ ọmọ bá, iwájú ta rọ́bà. Tí ó bẹ̀rẹ̀ bá bá rẹ̀ ní situation báyìí, kí ni hálù? Ẹ sì ti sọ fún wa ní ìsìn ẹ̀yìn àfáà náà lẹ́ ń sọ o, ẹ̀tì ẹ̀túnlẹ̀ ìsá àfáà wípé àrọ́wà sí àwọn àfáà ní o, bàbá òrí lọ mọ́mẹ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá rí báwọn ọmọ in ló ní ẹ̀tọ́ àti sọ wípé ó sùn. Ọkọ ọkọ̀ olóhùn ní kọ̀, ààrùn ní kọ̀, ọ̀dà ilé ìyàwó nǹkan olóhùn ò ṣe má. Obìnrin tí ìyàwó ń jẹ tó báyìí, ibi tó gbẹ̀lẹ̀gẹ́nu, olóhùn ò ṣe má. Ó ṣe má, ó ṣe má, ó ṣe má, ó ṣe má. Ìgbà ńlá àwọn òbí ọwà dìde. O náà ló ní ọ̀rọ̀ lẹ́nu, nítorí pé bọ́lọ̀ ń ṣe fún ọkùnrin lágbára tọ̀láàkì ló fóbìnrin náà ní agbára khúlúrù. Khúlúrù ni mo bọ́sọ̀ jẹyàwó lẹ̀ lọ́rùn fún ọ, ìǹsẹ̀yàwó rẹ mọ́. Nígbà olóbìnrin máa sọ ìgbà tó bá di wípé ara nípin kílẹ̀ rí wa. Jaa fi sunan min hadithi Thawban mawla Rasulillahi sallallahu alaihi wasallam bisnad sahih. Ó sọ ní ayyuma imra'atin sa'alat zawjaha talaqaha min ghayri ba'sin fa haramun 'alayha ra'ihatul janna. Ẹ̀bá ń sọ fún ìkéyìí obìnrin tó bẹ́ẹ̀ sọ pé kọ́kọ́ òun ọkọ òun àbọ́ òun ò ṣe má fọ́kọ òun min ghayri ba'sin, láì jẹ́ pé kí ni báṣù, àwọn àfáà ní báṣù ń bẹ̀rún oní ṣíddàtù tàlàjú ìhá ila su'alil mufaraqa, ṣíddàtù tàlàjú ìhá ila su'alil mufaraqa, kóbìnrin kẹ́mìrì ó kún gbogbogbò kó fi wò pé àà Tí ń bá kú ilé ọkùnrin, gbogbo tó bá ṣe mí, ẹnìkan kọ́ mọ́ bú ẹlòmí, èmi ní kí wọ́n bú. Tọ́kùnrin bẹ́ẹ̀ kú obì lẹ́mìí débẹ̀, Ànábì ní àlàálì ní fóbìnrin tó bá lóòrùn ń lọ. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, ọ̀ràn ní fóbìnrin. Ara tí ó bá rí bẹ́ẹ̀ lákọ́kọ́ sọ lẹ́ẹ̀kan, kóbìnrin ó máa sàọ̀rọ̀ tí ò nítumọ̀ bẹ́ẹ̀ sí wọ́n 5,000 ní máa fílẹ̀ lówó oúnjẹ tẹ́lẹ̀ fúnjọ́ méjì, mo sì sọ pé nǹkan tí wọ́n sí kọ́ máa fi 500 sí ọwá ní kí n jọ kí n ṣe sùúrù kí n jẹ́ kọ́dún ọ̀ parí, èmi ò lè ṣe sùúrù o. Sí ẹ̀gbẹ́ bàbá àtìyá wọ́n gbọ́dọ̀ fọmọ wọn sùúrù ni. Wọ́n ni ah, ó ti lágbára, ìyà ní fi ń jẹun, àwa náà mọ̀ pé yìí èsè yà ìyà ní ṣùgbọ́n wọ́n èé pè ń yà ooo, nítorí pé tí wọ́n bá wí ìta àìmọ́ yóò bẹ ní ọ̀sọ̀ pé ẹ̀yìn náà yọ ìyá amúníká ẹjẹ́ gbórí wọlé padà. Ọ̀pọ̀ náà mọ̀ sọ bẹ́ẹ̀ fún jẹ́ mọ̀ fẹ́ ká distinguish láàárín ìpín irọ́ mọ́lá mẹ́rin àlóbìnrin sẹ́ àlẹ́tọ̀ káwà lẹ́yìn rẹ̀ tó bá lóun fẹ́ kọ̀kọ̀ ọ̀run tá a bá ti mọ̀ pé tí ń sọ kò ní wéètì, tí ń sọ bá wá ní wéètì, àfi tó bá jẹ́ kò ní ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wá dé gbogbo ẹ̀rí bó ṣe rí kápí ìyàwó Fátímà náà àbóbẹ̀ kan ọkọ rẹ̀ tí ọba nà lọ́sẹ̀ kan ní ọ̀nà lẹ́ẹ̀mẹ́rin yóò sì mẹ́jẹ̀ lára rẹ̀. Nígbàtọ̀ ọ̀wá pọ̀ mọ́mọ́ rẹ̀ bá wọ́n ní bàbá Rámà ẹ̀sá bí ọmọ yín léèrè wípé kí ní ń fẹ́ gan báyìí, torí wípé ká mọ̀ ní ìṣẹ́ ọmọ yìí ó bẹ́ kẹtí ń bẹnu gbogbo ọmọ wa náà nú. Bàbá rẹ̀ sáà ń bí nítorí sọkúnsọkún lórí bẹ́ẹ̀dì mẹ́tọ̀ wà nígbà tó jí ní o lọ́sítù. Wọ́n ní ah dádì, ẹ̀gbọ́n tí mọ́mí ń sọ ẹ̀ ń tọ́lọ sọ́nà Al-Qur'an ó ní ẹ̀lẹ́mí ọ́ tẹ̀lé, innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Ọlọ́ni gbogbo ń sùúrù ládá tí ń fún ẹnìkan kò lè bá wọn ó.
Ẹ̀dàkùn sẹ́yìn fẹ́ kọ́kọ́. Ẹ̀ lẹ́tọ̀ àti mẹ́fẹ́ ẹ̀ bẹ́ òkú òkú fá yí ẹ̀ lẹ́tọ̀ rẹ̀ kọ̀kọ́kọ́ rẹ̀ ní o. Bí wọ́n aláìṣẹ́ pọ̀ tó wọ́n pè mọ̀lẹ́bí lọ́tọ̀ pé mọ̀lẹ́bí kí ní ìsẹ̀ méjèèjì báyìí, ọmọ ìsìnbí mẹ́rin wọ́n rẹ̀ aṣẹ́ ń bímọ tí ẹ̀ fi lè mẹ́lẹ̀jì ara yín. Wọ́n sá sọ lọ sọ́bà nǹkan kẹgbà o ni àwọn ẹbí ìyàwó pé wọ́n ní ó síta àǹtí ọ̀lọ́rọ̀ Abraman fi sùúrù dà sọ́rọ̀ yìí o. Àbúrò ìyàwó ní wíbá lójú wa èèyàn o ní kílẹ̀ ní pẹ̀lú kí fi sùúrù láti síta wọ́n lè kó ìwà yíwọ̀ yìí tí ẹ bá ti sọ́rọ̀ ẹ̀mẹ́ mọ́ lè kó ìwà yíwọ̀ yìí. Ó ní kò burú bọ́yọ̀ ọjọ́ lọ àbọ́mọbí ọ̀rọ̀ lè kú sí. Àà ìsà ń sí ọ̀rọ̀ kú pé ọ̀rọ̀ lè dáa bí ṣe ń ṣẹ́kù náà lẹ́mọ̀ bá tó sí ayé tí ẹnu, nítorí pé nù Ìsìlámù ọlọ́tọ̀ fóbìnrin kọ́ fí ọkùnrin tí ò lè ṣe tí wọ́n bá ti fi gbà tọ́bá mọ̀ ẹ̀tọ́ rẹ̀ ni, ṣùgbọ́n kò gbọdọ̀ torí rẹ̀ kọ́ wà náà sẹ́ta. Jàmáà inshallah Rahman, torí pé tàmì sàwàfó bí idhnillahi al-wahid al-qahhar àátò tẹ́síwájú aláàfẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ alámàrí kó lè bá jẹ́ wípé alladhina tamallakahumu shakku yatrukuna ma kanu alayhi min shakk in tí ń bẹ̀lú rẹ̀ wọ́n fi ilẹ̀ hatta na'tiya al-buyuta min abwabiha la min zuhuriha. Hada sallallahu wa sallam ala nabiyina Muhammad wa alihi wa sahbihi wa sallam. Ọlọ́run bá jọ gbogbo dáadáa.